Tó Ọlọ́run Elédùmarè, ọba ògo ògo, ọba àjíkẹ́, ọba àjígẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimádẹ́yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alọ́gọlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò wa pọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ọlọ́run ò ṣe o, àtúbàjáyé jù ó ṣe, ọba tó gbọngbọ́n tí ò fara ti nǹkan kan, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tí kìí tọrọ jẹ, ọba tí kìí tọrọ mu, ọba tébi kìí pa, ọba tí kìí sunkún, ọba tí kìí kábàámọ̀ lórí gbogbo ohun tó bá dáwọ́lé, ọba tó lágbára ju gbogbo nǹkan lọ. Elédùmarè, ó dọ́ rẹ lónìí. Oníkápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣohun gbogbo, ọba ajẹ́pọ̀jọ́ kúdà, ọba tí kò sí tí ò lè ṣe, ọba tó ní agbára débi wípé kò ní káwọ́ pé ìròjọ́ wájú ọba kankan. Elédùmarè, ìwọ ni mo kí tí mo yìn lónìí o. Mọ́sálàì gba ìdáǹdè ilẹ̀ Yorùbá fún wa. Mọ́sálàì gbà fún wa. Torí wọ́n nìkápá ọlá, alágbára lórí ohun gbogbo. Ìwọ lọmọdí tó fi kó wa jọpọ̀ sórí ilẹ̀ Yorùbá lónìí, gbogbo àwa tá a pera wa lọ́mọ Yorùbá. Ìwọ nìkan lọmọdí tó fi kó wa papọ̀ síbẹ̀. Ìwọ sì náà lọmọdí tó fi jí kọ́rọ̀ wọ́n rí bó ṣe rí ilé nì. Àwa nígbàgbọ́ nù rẹ wípé ìwọ náà lọ́ọ́ kó wa délẹ̀ lérí. Lágbára lọ́wọ́ àwọn tó tẹ̀lẹ̀ yìí, lágbára àwọn tó ṣáájú, lágbára àwọn tí ó tún máa bọ̀ lẹ́yìn. Mọ́ṣáláì ṣe tí ilẹ̀ Yorùbá fẹ́ fún wọn. Ẹlẹ́dùmarè, abẹ́ ọ ni. Ìwọ la lágbára lórí ohun gbogbo, ìwọ la apàṣẹ ohun gbogbo. Dákun pàṣẹ rọrùn sínú ayé wa nílẹ̀ Yorùbá. Gbogbo ibi tá a wá tawé, tá a tawé dé, tá a ti gbòdé, ìwọ lọba tí ó nìkápá ọlá lọ́wọ́, ìwọ la lágbára lórí ohun gbogbo. Àfẹ́ kó fi ṣọ́ rẹ, kó o mọ fi ṣọ́ gbogbo wa gbogbo kíbi tá a bá dé. Gbogbo lẹ̀kílẹ̀ tí ọmọ Yorùbá bá wà lónìí, máa fi ṣọ́ rẹ ṣọ́ wọn o, máa fàbò rẹ bò wọ́n, má jàbúrò ayé ó ṣe wọ́n. Ẹlẹ́dàá ọ̀dọ́wọ́ rẹ. Olúwa dúpẹ́ o, mo jí wá sí mọ́lẹ̀ àlàyé lénìí. Òní ní 28/6/2025, ọjọ́ 28 oṣù kẹfà ọdún 2025 la wà. Èní jẹ́ ọjọ́ Sátidé tá à ń pè ní ọjọ́ Àbámẹ́ta. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Àwa bẹ̀ ẹ̀yin àgbàlagbà, ajúbà yín o, ẹ̀yin arúgbó aṣọ mọ́balẹ̀, ẹ̀yin ajẹrun òró, ẹ̀yin ajẹ̀dọ̀ èèyàn mọ́bì, ẹ̀yin ọ̀gàlàǹtà, ẹ̀yin afẹ́jọ́ àgbàlagbà tí sùkùtùkùtù mọ́wọ́, àfijọ́ ẹlẹ́yẹ tí wọ́n bàtà dé, oníbàtẹ́ pèlèmọ̀jà tí bá níjà láì fọwọ́ kan ni. Ajẹrun òró, abẹ̀yìn lónìí. Ẹ̀yin ọmọ Àbẹ̀ní, ọmọ Òtúfẹ̀, abẹ̀yìn lónìí. Ẹ ṣàánú wa onílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá gba ìdáǹdè. Ẹ má kọ etí ọ̀gbọ́n sáròyé àwọn ọmọ Yorùbá lónìí. Ẹ jẹ́ kí gbogbo ohun tá a fẹ́ ẹ jẹ́ ó tó wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àpèwọ́ láàlú ògiri òkò, ìwọ ló bẹlẹ́kún sunkún, òdẹ́rù bẹlẹ́kún, ọba dásọ̀rọ̀ tí ò tó dá sí. Ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀, onímí ń sunmí láàárọ̀ yẹn ń sùn fún ẹbọra ti jẹ́ látọwọ́ pa. Láàlú ó dọ́rẹ̀ o. Gbogbo òlu tí ń bẹ nílẹ̀ Yorùbá náà fi láàlú tẹ̀, náà fi ń pè ọ́ ní alálẹ̀.
Àwọn míì á máa pè é ní ojú Ẹlẹ́gbára. A pè ọ́ lónìí, gbogbo kíbi tó bá wà, orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá dọwọ́ rẹ̀. Má jẹ́ ká jogún bí, má jẹ́ ó jẹlẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Má jẹ́ kílẹ̀ Yorùbá ó ṣòfò dànù. Má jẹ́ ká burú, má jẹ́ ó ṣèràn mi ṣàánú. Jà fún wa ní gbogbo ibi tó bá yẹ kó ti jà fún wa. Jà fún wa ní gbogbo ibi tó bá yẹ kó ti jà fún wa. Tó bá sọmọ náà la bá bí nílẹ̀ Yorùbá tí ń fogun ẹ̀yìn jà wá, bàjà kọjú ìjà sírú ẹni bẹ́ẹ̀, kò tí ì burú jù. Tó bá sì ṣe yẹn la bá múlégbè tí ń fogun ẹ̀yìn jà wá àtogun ẹnu, abẹ́ ọ lónìí ní láàlú ògiri òkú, kọjú ìjà sí wọn. Èṣù mọ̀ṣẹlẹ̀ Yorùbá, ọmọ ẹlòmíràn ni ọlọ́mọ bá wọn ṣe o, ìlú ibòmíràn ni ọlọ́mọ bá wọn ṣe. Mọ̀ṣẹlẹ̀ Yorùbá o, má bá wa jà o, má dojú ìjà kọ wá o. Abẹ́ ọ ni ẹ̀bọ̀rọ̀ tí jẹ́la tó pa. Abẹ́ ọ lónìí, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ. Alápòkà tọmọ aráyé ń pè lálápòore, wọn ní bẹ́ẹ̀ kò ló bá júbà ilẹ̀, ilẹ̀ ó lànà. Ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ nílẹ̀ máa gbà. Ilẹ̀ gbóhùn mi lónìí kó o fi ṣàṣẹ. Àníṣe tá a bá rí yàn tá a bí lábẹ́ obìnrin ni, ìsọkùnrin ni, ìsọbìnrin ni, tá a bí lórí ilẹ̀ Yorùbá yìí, tó lóun ò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá yìí ó gbòòrò, tó láàní nísinmi, tó láàní délẹ̀ lérí wa, àá ilẹ̀ lánàá kó gbé mi kàló. Ìsọkùnrin ní, ìsọbìnrin ní, ìsàgbàlagbà ní, kódà kó ti bá wọlé múlẹ̀, ilẹ̀ dá kó gbèrú ẹni bẹ́ẹ̀ mẹ̀kàló. Tá a bá wá rá ni tó tàtọ̀ ń náà rìn wá, tó lóun wàá jalè Yorùbá lógún, àló dọwọ́ rẹ̀ sẹ́ ìwọlẹ̀. Àní ọ̀lànà pàkà kó gbèrú wọn mẹ̀kàló. Ilẹ̀ abá onípín nílẹ̀ Yorùbá lónìí o. Gbogbo ibikíbi tí ilẹ̀ Yorùbá tó bá rìn dé, tá a bá rẹ́ni tí ń gbórí ilẹ̀ náà síbi irú wọn, mọ́ṣáláì gbé wọn mẹ̀kàló. Ilẹ̀ ó dọwọ́ rẹ̀. Tó ó dọwọ́ Olúbíkin, bẹ́ẹ̀ ni ó dọwọ́ Ọ̀sanyìnbíkin. Gbogbo tá a bá wí lónìí, wọ́n léyìí tí ìwé ayé bá wí, bẹ́ẹ̀ ni ẹgbà ọ̀run máa gbà á. Gbogbo tá a bá sọ lónìí, kárọ̀ wúrọ̀ mọ́ bí ó ti rí nù. Àṣẹ ń tẹ̀dùmọ̀rẹ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta, a kú ọ̀rọ̀ àná, a tún dé lónìí wà yìí, a tún mú àkọ́tún ètò wá. Bó tẹ̀ jẹ́ pé lẹ́yìn ọjọ́ mẹ́ta ó fẹ́ sọwọ́ ọ̀dájí, ẹ má bínú sí wa. Iná là ń dọ́gbọ́n dóde, tá a bá sì ti rí la máa ń dọ́gbọ́n lo fìtílà àwọn olóyìnbó ilé tá à ń dọ́gbọ́n fi ṣe ètò yìí. Ẹ má wàá bínú sí wa, ẹ má bá wa gbà bẹ́ẹ̀. Ilé tó tún pàtàkì jù ń bẹ, mo fẹ́ fàkókò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ mi tí wọ́n ń ṣe ribiribi, tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Lánàá òde yìí, a tún rí èèyàn kan láti òkè ọ̀hún, láti diaspora, tó wọ́n fún wa ní tab, Galaxy Tab, tó tún ní ká fi máa fi ṣiṣẹ́ wa. Ó tó kún wa, ó tó kún irinṣẹ́ wa lánàá. Inú wa dùn gan, inú wa dùn gan. A sì dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ gidi gan, because ìyẹn ó tún lo sim. Eléyìí tá à ń lò tẹ́lẹ̀ ò ní sim, a kàn máa fi ń ṣe gádà program ni. Bó ilé tẹ́ fún wa lánàá yìí, in fact, ó rí lè wúlò gan, nítorí pé ìkan náà àwọn gan fóònù wa tá à ń lò, fóònù yẹn gan ti ní fault tẹ́tẹ́lẹ̀. Samsung yẹn ti ní fault. Bí yẹn ṣe wọlé lánàá, tá a gbá síìmù yẹn sí báyìí, ah, in fact, ó mú relief wá fún mi ni. Inú mi dẹ̀ dùn gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, kò ní tán lọ́wọ́ yín, àṣírí yín ò ní tú, ẹ̀ ní ṣubú dànù.
Ẹ̀ ní ṣubú dànù lágbára Ọlọ́run àti gbogbo àwọn èèyàn tí ń nawọ́ àánú sí wa, àṣírí yín ò ní tú o, ọ̀rọ̀ tí yín náà ò ní dàrú, ẹ̀ ní nàkàtàkẹ́ tó máa rí mi ná, ayé ò sì nífẹ̀ẹ́ gbà fún yín lóúnjẹ. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun, àdúpẹ́ pé òkun, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àlọ́ àtàbọ̀ yín yóò máa da, Ọlọ́run ní jẹ́ kẹ́ máa tàdí ẹ̀yìn kẹ́ tó wọnú ilé yín agbára lọ́wọ́ Elédùmarè. Tí ó máa lé yín kiri tẹ́ fi máa sá kàbàkàbà kò ní ṣẹlẹ̀ sí yín nínú ayé yín o. Gbogbo olólùfẹ́ mi pátá, àtàwọn tó ń wò wá, tó ń bá wa share ètò, àtàwọn tí ń bá wa tẹ like, àtàwọn tí ń bá wa comment, gbogbo yín pátá la kí. Gbogbo yín lẹ ní nǹkan pàtàkì tẹ́ ń ṣe nínú ìrìn àjò ìkànnì yìí. Lágbára Ọlọ́run, ẹ̀ ní fọwọ́ yín, ẹ̀ ní fi gbọ́ wọn gbẹ̀yìn. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́, aya ò ní kú mọ́ yín lábẹ́, bẹ́ẹ̀ lẹ́yìn náà ò ní kú mọ́ aya yín lórí. Lágbára lọ́wọ́ Elédùmarè, ìtì máa móbìnrin sá lọ lẹ́ẹ̀dẹ̀ èèyàn ò ní ṣẹlẹ̀ sí yín, ìtì máa mọ́kọ́ sá lọ mọ́bìnrin lọ́wọ́ kò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà o. Lágbára lọ́wọ́ Elédùmarè, Ọlọ́run ọba tó láyé yóò máa tarí àánú rẹ̀ sí yín ní kẹ̀tíkẹ̀tí níbi tẹ́ ẹ̀ ti ronú àánú. Àánú sọ̀kalẹ̀ sínú ayé yín, yóò bá yín jókòó látàárọ̀ títí dalẹ́, kò ní sá kúrò lọ́dọ̀ yín lágbára lọ́wọ́ Elédùmarè. Tá a bá rẹ́ni tí kú ń bẹ wájú rẹ̀ níwá nínú yín, lágbára lọ́wọ́ Ọlọ́run jẹ́ kíkú náà ó refete lágbára àwọn tó láyé. Ikú refete, ikú rẹ̀ yín fete, yóò rẹ̀ àrùn ó rẹ̀ yín fete, àrùn ó rẹ̀ yín fete, àrùn ó rẹ̀ yín fete, ẹ̀ ní bá wọn ṣubú dànù lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Kò wá ní kúrò lórí yín, aburú ò ní kúrò lórí yín kó rí sórí ọkọ o, kò ní kúrò lórí yín kó rí sórí aya, kò ní kúrò lórí yín kó rí sórí àwọn ọmọ yín lágbára àwọn tó nílé ayé. Gbogbo aburú ayé ò ní jẹ́ tiyín. Ẹ bẹ̀rẹ̀ sí ní ráàánú gbà láti wákàtí yìí lọ. Ọba tó láyé ò ní fi yín lẹ̀ lágbára Ọlọ́run ọba, lágbára Ọlọ́run ọba, lágbára Ọlọ́run ọba. Ẹ ní nákàtàkẹ́ tó máa rí mi náà o lágbára lọ́wọ́ ìwọ̀n Èdùmàrè. Lágbára owó Èdùmàrè, ẹ ní nákàtàkẹ́ tó máa rí mi náà. Bí ó ti rí nìyẹn lórí ọ̀rọ̀ ètò ààbò tá a bá lọ, tá a ṣe lánàá, program tá a ṣe lánàá. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn mi kan, wọ́n fún wa, ẹnìkan ṣe tẹ message kan sí mi lánàá nínú àwọn èèyàn mi. Wọ́n ní, à bàbá àṣà, wípé ẹ check program tẹ́ ṣe yẹn o, wípé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lọ yẹ̀wò dáadáa. Nǹkan tí ọkùnrin yẹn ń sọ ni pé death penalty tí wọ́n award fún àwọn tó bá jẹ́ whistleblower fáwọn àwọn agbésùnmọ̀mí, wípé òun lẹni yẹn mean, kò mean pé kinní kan òun ni. À mo gbọ́ yé dáadáa, torí ẹ̀ mo sọ pé ẹ jókòó kẹ́ ẹ mọ listen sí program tá a bá ń ṣe. Yorùbá tí mi sábà máa ń lò jù, Yorùbá ẹlẹ́lọ́ ni. Mo máa ń lo Yorùbá ẹlẹ́lọ́ gan-an. Òun dẹ̀ náà wọ́n ń pè lédè Yorùbá. Àwọn bàbá wa, tẹ́ bá jókòó tì wọ́n, ọ̀pọ̀ ọgbà ni wọ́n máa lo Yorùbá ẹlẹ́lọ́ pẹ̀lú yín. Ẹ̀yin ilẹ̀ wa gbọ́dọ̀ tẹ́tí, wọ́n fi ń build the brain fún yàn ni. Tá a bá ń sọ Yorùbá ológeere gbogbo ìgbà, a build the brain ara wa o. Ẹ̀kọ́ kan tí mo fẹ́ kẹ́ lọ kọ́ nínú orí ìkànnì yìí nìyẹn. Tí mo bá ń sọ Yorùbá, mo fi ń build the brain ni. Bí wọ́n bá ṣe lè ronú ni wọ́n ṣe máa grasp àwọn nǹkan tí màá ń sọ. Ìgbà tí mo ní èèyàn mú àwọn, kí ló ń pè wọ́n, àwọn informant, wọ́n fún wọn ní death penalty. Ẹ ti rí i pé lókè ọya, naturally, àwọn tí wọ́n bá jẹ́ agbésùmọ̀mí, àwọn máa ń kó wọn kúrò lọ́gbà ẹ̀wọ̀n padà. Tó bá mú wọn kápá wọn, àwọn ọlọ́pàá bá wọn, àbọ̀wọ́ army bá wọn, wọ́n wà tó kó wọn pa, wọ́n wà rehabilitate wọn, wọ́n wà tó kó wọn padà sínú Nigeria Army. Báwọn ṣe ń ṣe lọ́dọ̀ wọn nìyẹn. Ṣe é rí pé kò normal? Òun náà ló jẹ́ kí n lo èdè tí ò normal yẹn, wípé ẹ wàá fún informant wọn ní death penalty. Ṣètìrí case yẹn bóyá rí? So ẹlẹ́lọ́ ni wípé àwọn tí wígbà tí ẹ sọ pé Ìbàdàn níbi òrè gbé ń jàre oníhun tí wọ́n ní ìwọ náà ṣe gbé ọlọ́fẹjọ́ sùn pé alágbájá gbé mi ní nǹkan, wọ́n wà ní ìwọ náà ṣe gbé lọ gbé sí ibi tí wọ́n gbé sí rẹ̀, ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé olè ló yẹ wọ́n bá wí? Kì í ṣẹni tó gbé nǹkan rẹ̀ ibi tó gbé sí ló yẹ kó bá wí. Ó ní Yorùbá ẹlẹ́lọ́ ni. Wọn ò bá, because wọ́n mọ̀ pé possibility wa káwọn mọ̀rọ̀ lè mú. Ṣùgbọ́n ìwọ tó gbé nǹkan rẹ síbẹ̀ yẹn, ìwọ náà ti gbé oúnjẹ alẹ́ rẹ fún lóńgbò jẹ.
Yorùbá brain. Ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ kọ́ nú ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ kọ́ nìyẹn. Nígbà tá a sọ bẹ́ẹ̀ tán, kì í ṣe pé bóyá a ṣe a sọ nítorí pé a mọ nǹkan tá à ń sọ, a sọ nítorí pé a fẹ́ kẹ́ ẹ mọ ní tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ lè máa bá Yorùbá yẹn lọ pé à Yorùbá yìí o, nǹkan tá a sọ ń bíbà yìí kò tálì mọ́ nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ lọ wo series kan tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá pẹ̀lú àwọn Boko Haram tó ti mú. Ọ̀pọ̀lọpọ̀ wọn kó lọ Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ wọn dá wọn padà sí school, ọ̀pọ̀lọpọ̀ wọn dá wọn padà sí army. Náà lè ní àwọn army wọn ń kú lójoojúmọ́. Ṣé ẹ ti mọ̀ pé àwọn Boko Haram tó dá padà sí army náà nìkan lọ understudy báwọn sọ́jà ṣe ń prepare ara wọn? Ẹni tí ń pààyàn, ẹ dá padà sí army, ṣùgbọ́n ẹni tó ṣòfò fún ẹni tí ń pààyàn pé lágbájá ti wà available, ẹ lọ pa òun, lẹ wá ní kí wọ́n pa. Ṣùgbọ́n ẹni tí ń pààyàn, ẹ fòun lẹ̀ pé kó máa lọ. Kí lẹ́yìn náà ṣeun? Informant, the same iṣẹ́ tẹ́ ẹ ṣe fáwọn Boko Haram ni ẹ ṣe fún, the same iṣẹ́ tí informant ṣe fún Boko Haram lẹ́yìn náà ṣe fún Boko Haram yẹn. Tí mo mí nìyẹn. Yorùbá ẹlẹ́lọ́mí tó ti wáyé láàrin yẹn, the same iṣẹ́ tíjọba ṣe fún Boko Haram, tí informant ṣe fún Boko Haram, níjọba náà tó ṣe fún Boko Haram yẹn. Àwọn tí ń fún Boko Haram ní information, ẹ mú ẹ pa wọ́n. Ẹ̀yin wá mú Boko Haram, ẹsẹ̀ tí wọ́n free, ẹni kí wọ́n lọ mọ́ jókòó kọ́ máa gbádùn nínú kíláàsì, àbí ká darapọ̀ mọ́ ìjọba, àwọn òṣìṣẹ́ ìjọba tó jẹ́ kẹ́dọ́npọ̀ orúkọ wọn, Nigeria Army. Ṣé ẹ ti fi ogun ja ìlú? The same ìwà kan náà tí informant wù ní Nigeria government náà wù ní náà wù ń bẹ̀ yẹn. Nǹkan tí mo mean pẹ̀lú Yorùbá nìyẹn. Mo fẹ́ ká máa understand ara wa dáadáa. Tẹ́ bá dẹ̀ rí lábẹ́ comment lánàá, mo dá yín lóhùn padà. Kì í ṣe ti já, mo kàn fi explain bí nǹkan tí mo mean ni fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan. Ìyẹn lọ báyẹn. Ìkejì eléyìí tá a mú wá, à ń sọ̀rọ̀ lórí ètò ààbò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn pè mí pé kí ni nǹkan ọ̀nà àbáyọ. Èmi máa ń láì káwọn èèyàn béèrè ọ̀nà àbáyọ. Wọ́n béèrè ọ̀nà àbáyọ, wọ́n dápọ̀ àwọn ibì kan lérí Iléṣà wípé báwo la ṣe fẹ́ rìnrìn àjò wa lérí ọ̀nà Iléṣà, wàhálà tó wà ní Iléṣà lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé Fúlàní ń gbalẹ̀ sí ní Iléṣà, wọ́n ń gbòòrò. Ní ọdún tí a ń lọ sékìtì, níjọ́ tá a lọ Èkìtì ní February 28, à ń lọ síbi òkú ìyàwó bàbá Professor Banji Akíntóyè. A dé àwọn àyè kan bàtà tá à ń wọ Ifẹ̀ lọ, àwa ń wo ṣe no àkúrò ń fẹ́, à ń lọ sí àwọn ti dé Iléṣà, Iléṣà la wà, à ń lọ Èkìtì. Àwa ń wo àwọn àyè kan táwọn Fúlàní ti ń gbẹ́ kòtò, wọ́n pọ̀ ń bẹ̀ gan. Ẹ̀ tí ẹ lè rí traces Yorùbá, àwọn náà ń gbẹ́ àwọn inú igbó yẹn tí wọ́n náà ń wá góòdì níbẹ̀. Yorùbá, a máa ń fi nǹkan tàfàlà gan. Inú igbó yìí, tẹ́ ẹ bá mọye Fúlàní tá a kà nínú igbó yẹn lọ́dún náà lọ́hùn, níjọ́ náà lọ́hùn, oṣù tá à ń sọ yìí, wọn ò níye o, tí wọ́n kó jígà, kó oríṣiríṣi weapon dání, tí wọ́n fi ń wa góòdì nínú ilẹ̀ wa ní Iléṣà, tí Iléṣà dẹ̀ ń wòran tí wọn ò sọ̀rọ̀, ìjọba ń wòran, ìjọba ò sọ̀rọ̀. Ìyára tó ṣẹlẹ̀ ní kílókò ẹ̀ náà ń pè Zamfara tó dá wàhálà lẹ̀ àwọn bandits nìyẹn o. So tí Iléṣà náà ti ń gbòòrò díẹ̀díẹ̀ báyìí. Àkànní ká sọ fúnjọba ni kí ìjọba ọmọ wòran, ṣùgbọ́n ẹ̀yin aráàlú, ìrìnàjò kan ń bọ̀ tá à ń gbé bọ̀ wá Iléṣà láìpẹ́ yìí. À ń bọ̀ wá ní bàbá wa Olúọdẹ Iléṣà. Tó bá dẹ̀ jẹ́ pé kò tí ì sólúọdẹ Iléṣà, à á wá àwọn ọdẹ Iléṣà kan tí wọ́n jẹ́ àwọn àgbà ọdẹ Iléṣà, a nípàdé bá wọn ṣe.
Bẹ́ẹ̀ náà láwọn ìlú kọ̀ọ̀kan. Agbọ́ ti tọ̀wọ̀ tí wọ́n ní ọlọ́wọ̀ náà, àwọn náà ń fún Fúlàní nílẹ̀, àwọn ní ń bá Fúlàní tolẹ̀ ibi tí wọ́n máa dúró sí. Bàbá, ẹ̀yin náà kú iṣẹ́, àákàn sẹ́yìn náà láìpẹ́ yìí, àá sì kàn sáwọn ọmọ ìlú. A mọ̀ pé ìtẹ̀yìn ọba ó jẹ lẹ́yìn ọba ń wá ẹ kíá pẹ̀lú ẹ̀mí aráàlú, ṣùgbọ́n àwa ò ní gbà kí ilẹ̀ wa kó dàbí ilẹ̀ Ìlọrin. A sì ní gbà kẹ́yìn fi wàdùwàdù tẹ́yìn fẹ́ fi lò gbà kẹ́ bà yé wa jẹ́ bí wọ́n ṣe bà yé àwọn Haúsá jẹ́, tí Fúlàní mú Haúsá, ìran Haúsá tá parẹ́ lórí ilẹ̀ lénìí. Èdè Haúsá nìkan là ń rí, àdá Haúsá mọ̀mọ́, because tẹ́ ẹ bá rí Haúsá kan, ẹ̀jẹ̀ Fúlàní tó wà lára rẹ̀ ó tó mẹ́rin. Àṣírí lẹ́ ń gbọ́ lẹ́nu mi lẹ́nìí. Táwùsá bá dó síwájú yín sì tó bá ní èmi tí mo dóye o, Haúsá ni. Tẹ́ ẹ bá wádìí rẹ̀ dáadáa, ìyá tí ó bí Fúlàní ni yóò jẹ́, tàbí ìyá ìyá rẹ̀ yóò jẹ́ Fúlàní. So wọ́n ti neutralize àwọn yẹn, ẹ lè ríran wọn mọ́ lórí ilẹ̀. Ọlọ́run kàn ní èdè yẹn máa strong, èdè Haúsá strong gan la fi ń gbọ́ lénìí. Ìran Haúsá ò sí mọ́ o. Gbogbo northern governors pátá, ẹ lọ wò wọ́n, kò sáwùsá nú wọn. Gbogbo chairman local government, gbogbo kíní, ẹ lọ wò, ẹ lè Haúsá. Gbogbo pátá Fúlàní ni wọ́n. Ibi tó bá yé wọn jẹ́ dé. Ẹnìkan give figure Haúsá lánàá pé gbogbo àbí Fúlàní, pé gbogbo Fúlàní gan tó wà lẹ́ tó wà ní Nàìjíríà wọn pọ̀, pé mélòó gbogbo wọn. But tẹ bá fẹ́ ká by blood, Fúlàní pọ̀, especially ní north. Wọ́n ti dominate everywhere, even nínú àwọn Kanuri tá à ń pariwo Maiduguri. Torí ẹ̀ ní Maiduguri ò ṣe nísinmi dọ́là. Fúlàní ti gbá gbó bẹ̀ one way or the other, one way or the other, wọ́n ti gba Maiduguri because ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn náà ti fẹ́. Ẹ wá wá sí Jos, ẹ béèrè lọ́wọ́ àwọn ará Jos náà tí wọ́n bá ti fẹ́ wọn lọ́mọ, bí wọ́n ṣe ṣe ní kiri náà nìyẹn. Gbogbo èmi ní àwọn ìlú Nasarawa, àwọn tó close mọ́ Àbújá, gbogbo ìran Gbárí títí wá sí Kaduna ní ẹni Fúlàní ti dominate gbogbo wọn. So ńgbà tẹ́yìn ọba náà ti ń bọ̀ tá ń sìn tẹ́ ń tolẹ̀ fún Fúlàní, ẹ̀yin náà ti gba Fúlàní láàyè láti máa fẹ́ àwọn ọmọ yín. Ilé tó bá tẹ̀ wá dáa tọ́lọ́n bá fẹ́ fún wọn ṣe kí wọ́n máa fáwọn ọmọ ọba. Ibi tí wàhálà tí ó ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá nù. Amọ̀yẹ àpèrè nílẹ̀ Yorùbá yìí tó jápèrè ọba tó sọ pé Fúlàní ló ní. Tá a bá kà inú yín ó bàjẹ́ láwọn ìlú pàtàkì tó pé tá a bá sọ fún yín, àyà yín ó já pé ẹ́ ṣé lóòótọ́ tí ń bẹ nílẹ̀ Yorùbá yìí. Amọ̀yẹ àpèrè tó jẹ́ ti Fúlàní. So àwọn sọ fẹ́yìn ọba tó kù, nígbà tán bá dẹ̀ ti lè ríru Iléṣà yẹn kọ́ńkà tọ́lọ́run tó fún wọn ṣe tí wọ́n kọ́ńkà rú Ọ̀wọ̀, kí ló kù? Ifẹ̀ ló kù. Wọ́n ti kọ́ńkà Ọ̀yọ́, Fúlàní ti kọ́ńkà Ọ̀yọ́. Nínú ìlú àwọn alágbára tó kù nílẹ̀ Yorùbá, Ọ̀wọ̀, Ìjẹ̀ṣà, Èkìtì. Èkìtì tí ẹnìkan tí ẹ sọ fún mi, tèkìtì yẹn tiẹ̀ wá worst, pé tèkìtì worst débi pé kò sí oríko tẹ́ ẹ dé lẹ́kìtì tí Fúlàní ò ti ní, tí wọ́n ti ní sè. Wọ́n ní agbára ní Èkìtì gan ju any other places lọ. Kí wàá lọ́kù tẹ́ bá sọ̀rọ̀ wọn àmọ́ ní Fúlàní mélòó ní bẹ́ẹ̀ ní Nàìjíríà? Ẹ má máa sọ mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ Yorùbá yìí tó jẹ́ difficult fún Yorùbá láti ríjà yẹn jà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa pátá láti darapọ̀ mọ́ Fúlàní. Nígbà táwọn ọba àlù máa ń romance Fúlàní, tẹ̀yìn aráàlú lẹ́yìn ò fẹ́ wọn, sẹ́yìn lẹ́nu ìlú ni ní tí ń ṣẹlẹ̀ nìyẹn. Sẹ́yìn aráàlú lẹ́nu ìlú, ogun tó ṣòro jà ni. Àfi kí ìpàdé onílùú jìlú ó wà, káráyè yọ kàndánù rẹ̀ sì kú ò, ká béèrè lọ́wọ́ àwọn ọba wa, ṣáwa lẹ fẹ́ ní àbí Fúlàní, ká mọ ibi tá à ń lọ.
Ká lè mọ ibi tá a ń lọ, torí nǹkan ti bàjẹ́ o, nǹkan ti bàjẹ́. Ifẹ̀ nìkan láti ìgbọ́ pé Fúlàní ti ń pàṣẹ. Ifẹ̀ ló sì hóde gbogbo àdóní nígbà tó wá mú odidi Ọ̀wọ̀ tọba abẹ ń tolẹ̀ fún Fúlàní, tó mú odidi Iléṣà táwọn Fúlàní ti gba gbogbo igbó góòdì wọn, tó báwọn náà wá góòdì ńbẹ náà wá kùsà nífò ká máa wà fún yàn, kó jẹ́ pé ń ṣiṣẹ́ fún yàn ni. Ìgbà tó bá yá, ẹni tí ń ṣiṣẹ́ fún yàn kò ní di onílé ni, yóò donílé, because inú igbó yín wọ́n wà. Bẹ́ẹ̀ náà ni ní Èkìtì. Ẹnìkan tó ń já mi sí pé Abẹ́òkúta, pé tí wọ́n bá tú Abẹ́òkúta yẹn, iṣẹ́ ńlá wà ń bẹ̀, pé Fúlàní rọ wọ́n rẹ́sẹ̀ wọlẹ̀ ní Abẹ́òkúta gan tààrà, pé Fúlàní yóò gbàtẹ́ pàwọn náà l'Abẹ́òkúta ni. Kí wọ́n á ló kù? Ẹ béèrè ẹni kí ló tún kù? Ṣebí tá à ń sọ náà nìyẹn. Kí ló tún kù? Ẹ wá ní wọn ò ní jà wá lógun. Títí jẹ́ kọ́kàn wọn balẹ̀ nìyẹn pé bó lẹ fẹ́ gbégbà náà fi ń dí àwa. Nígbà tí bá dé Fúlàní tí bá ń tó náà tí ń so oògùn tí ń pọ̀fọ̀, ṣé ẹ tí rí rí? Fúlàní ó ṣe oògùn, yóò sì máa pe ọ̀fọ̀ sí i. Mo wá dúró ní Fúlàní mo lọ ti ráṣìírí, yóò láṣìírí àwọn bàbá wa, àwọn bàbá yín ẹ̀yin mélòó, àwọn bàbá ẹ̀yin mélòó? Tẹ́ bá dẹ̀ bí dáadáa, ọ̀dọ̀ bàbá ẹ̀ ló ti jogún iṣẹ́ yẹn, táwọn bàbá rẹ̀. Yorùbá à ń fi iná sọ̀rọ̀ òrùlé sùn lójoojúmọ́, torí ẹ̀ lógun yẹn ṣe difficult láti jà. Torí ẹ̀ ní tẹ́ bá rí gbogbo àwọn ọmọ wa tẹ́rí tí wọ́n ń support Fúlàní, tí wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá gba ìdáǹdè, tí wọn ò fẹ́ ká lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá trace jíìnì wọn dáadáa ní Fúlàní wọ́n wúyẹ́ ọ̀dà tí báyà wọn sùn rí. Ibi tí wàhálà wà nù, ibi tí wàhálà wà nù, ibi tí wàhálà wà nìyẹn. Àwọn ń pariwo bó láti bọ́ nírú irú wàhálà báyìí, bó lèèyàn ti bọ́ ń bẹ̀, bó láti yanjú ẹ̀. Ibi tí wàhálà wà rèé, bó láti yanjú irú eléyìí. Ṣùgbọ́n ìrìnàjò ti wà lọ́wọ́ wa báyìí, ìrìnàjò ti wà lọ́wọ́ wa bá ti rìn káwọn èèyàn wa máa kàn sáwọn akọni kan tá àjọjọ rìnrìn àjò yẹn, tọ́lá àwa nìkan ò lè dárìn, a gbọ́dọ̀ múra bí ogun ni. Àárín àwọn ìlú wọ̀nyí tí wọ́n fún wa ní information wọn, á lọ bẹ̀, á lọ bá àwọn ọdẹ bẹ̀ sọ̀rọ̀. Àsìkò ti tó, á bá àwọn ọdẹ bẹ̀ sọ̀rọ̀, á ní ìpàdé pẹ̀lú olú ọdẹ ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Afẹ́kẹ́tọ̀ ààbò ilẹ̀ Yorùbá ó gbópọn. Afẹ́kó gbópọn. Wọ́n fi information kan tẹ̀ wá lọ́wọ́ lánàá ní tó ṣẹlẹ̀ nílérò. Pásítọ̀, ẹ ṣé, mo dúpẹ́ gan pẹ̀lú information tẹ́ fún mi lálẹ́ àná yẹn. Nílérò, tẹ́ bá wò lọ bí ọ̀sẹ̀ kan, ẹ rí ìwọ́de kan tó wáyé ńbẹ̀ ráńpẹ́. Ọkùnrin ọmọ Yíbò kan ni ló ní ṣọ́ọ̀bù ògùn, ó ń ta chemist gẹ́gẹ́ bá a ṣe máa ń pè é lọ́dọ̀ wa, bá a ṣe máa ń lo èdè yẹn nìyẹn. Téèyàn bá jẹ́ tó bá ní pharmacy tó ń ta ògùn, àwọn àpá pé ibẹ̀ ní chemist làwọn máa ń pè wọ́n, pé ó ń ta chemist. So ẹni tó ń ta chemist yìí, ọmọ Ìgbò ni. Ọmọọṣẹ́ rẹ̀ kan làwọn ajínigbé wá gbé, àwọn Fúlàní wọ́n gbé wọgbó, wọ́n sá wọ́n demand ransom lọ́wọ́ ọmọ Ìgbò yẹn. Ọmọ Ìgbò yẹn wọ́wọ́ yẹn, ó san 6.5 million, wọ́n fi ọmọ yẹn lẹ̀. Ṣùgbọ́n ìdájọ́ àwọn aráàlú, wọ́n lọ bá ọba nígbà tó láwọn ò ní gbà, tí wàhálà pọ̀. Òfin tí aráàlú, conclusion aráàlú àti kábíyèsí ni pé láti wákàtí yìí lọ, ẹnikẹ́ni tó bá ti lè jíyàn gbé tó demand ransom, even 6.5 million yẹn náà lọ, Wọ́n ní gbogbo Fúlàní táwọn jọjọ ń ṣèlú, táwọn jọ ń gbénú ìlú yẹn, àwọn ni wọ́n mọ̀ san ransom yẹn. Wípé 6.5 million táwọn san fún àwọn Fúlàní tó gbé tó jẹ́ ọmọ gbé yìí, Fúlàní tó wà nílùú pẹ̀lú àwọn ni ó san padà, lágbọ́dọ̀ dá padà fún Ìgbò yẹn. Òfin tuntun ní ìlú Ìlérò nu. Àwọn àwò pé irú òfin yìí òfin tó dáa ni, ṣùgbọ́n sáwọn Fúlàní ò ní padà sọ kíní yẹn díṣẹ́ pé àkókò kúrò lọ́dọ̀ wọn kákúkú máa gbé wọn lọ́mọ. Àrò bẹ́ẹ̀ pa àwọn kan ní òfin yẹn ti kọ́kọ́ dáa ná, tó fẹ́ bá kọ́kọ́ fly at least yóò reduce the rate tí wọ́n fi jíyàn gbé, eléyìí tó bá ti ní dúkìá sínú ìlú téèyàn ń gbé. Òfin tó ṣe ń lérò nìyẹn o, pé tí wọ́n bá fi lè jíyàn gbé nílérò lénìí, Fúlàní tó jọ ń gbèlú ní ó sanwó ransom yẹn, àwọn táwọn jọ ń gbé, because wọ́n mọ̀ sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá ni wọ́n lẹ ẹni bá máa ti dé Olúnàgó òun náà ni ó máa ti lọ rẹ̀. So from there ká ohun tí ó mọ̀ ṣẹlẹ̀. Òfin tuntun tìlú Ìlérò nu lónìí. Ìlérò, ẹkú ọmọ ọkọ ṣe o, akínyín, ẹkú takuntakun gbogbo ìgbà. Mo mọ̀ pé níjọ́ kan ààbọ̀ gbogbo ọjọ́ bọ́nu wàhálà yìí tá a bá ti dákẹ́. Àìdákẹ́ ló lè jẹ́ abọ́ ńbẹ̀, ṣùgbọ́n táwọn náà bá dákẹ́ táwọn wòran tó bá pẹ́ adé tá à ń sálẹ̀ ní àwọn bàbá wa kan sáńgbà tí wọ́n Ìlọrin àtọ̀yọ́ ò ní bọ́, torí bí wọ́n ṣe penetrate wọn nìyẹn lọ́yọ̀ọ́ àti lọ́yọ̀ọ́ lé àti ní Ìlọrin gbà náà lọ́hùn. Ògbómọ̀ṣọ́ nìkan ló wà very careful lákòókò yẹn tí ò jẹ́ kó Ògbómọ̀ṣọ́ bọ́, torí nínú ìtàn a gbọ́ pé Ògbómọ̀ṣọ́ gan ò bá lọ sí, torí ìlú mẹ́tẹ̀ẹ̀ta ń tágẹ́ẹ̀tì wọn. Tẹ́ bá dẹ̀ rí ẹ rí pé ẹni tí Mùdírù ó bá sọ̀rọ̀ yóò máa sọ̀rọ̀ pé ilẹ̀ Ògbómọ̀ṣọ́ gan iṣẹ́ ilẹ̀ Yorùbá bí ṣe máa wí nu. Tágẹ́ẹ̀tì wọn ni. Ọlọ́run ló gbàkóso Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ló gbàkóso. Torí ẹ̀ ni mo fi ní ìtàn ó ṣe pàtàkì. Ìmọ̀ ajé kéèyàn ó mọ ibi téèyàn ó fẹsẹ̀ ẹsẹ̀ yẹn sí ni. Ìmọ̀ ajé kéèyàn ó mọ ibi téèyàn ó fẹsẹ̀ yẹn sí ni. Tí àwọn akọni ò bá dúró l'Ógbómọ̀ṣọ́ ń gbà yẹn, wọn àbá rí Ògbómọ̀ṣọ́ náà lẹ́pa. Ṣùgbọ́n a kí àwọn akọni ìgbà náà lọ́hùn pé wọ́n kú iṣẹ́, wọ́n kú ọmọ ṣe. Ẹ jẹ́ a gbóríyìn fún wọn, torí wọn ò jára wọn yàn, wọn ò dẹ̀, wọn ò sì, wọn ò dẹ̀yìn. Òótọ́ ọnú ìní máa jẹ́ kó oògùn ó ṣiṣẹ́. Òótọ́ ọnú tó fi bára wọn lò ló jẹ́ kó Ògbómọ̀ṣọ́ borí ogun yẹn. Tó ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú, à á sọ̀rọ̀ débẹ̀. À á sọ̀rọ̀ débẹ̀ lọ́jọ́ iwájú, à á sọ àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tí ò jẹ́ kó Ògbómọ̀ṣọ́ bógun yẹn lọ. Ẹ rí i pé ńgbà tí wọ́n ti Ìlọrin bọ́, tọ̀yọ́ bọ́, Ògbómọ̀ṣọ́ ní ń jà fúnlẹ̀ Yorùbá ń gbà yẹn láti gbọ̀yọ́ padà àti Ìlọrin. Ṣùgbọ́n aṣọ ò bọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti rìnrìn òwò wọjà, because ète Fúlàní ńlọrin Ọlọ́run jẹ́ wá sí ìmúṣẹ lórí àwọn ará Ìlọrin nígbà yẹn, ó sì jẹ́ wá sí ìmúṣẹ lọ́yọ̀ọ́ náà. Nítorí fa gbogbo wàhálà yẹn nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń rí Fúlàní tẹ́ ń fọwọ́ gbé lẹ́kẹ̀ẹ́jọ́, tọkàn yín balẹ̀ pé ẹ ti rí ìyàwó, ẹ̀ ń tanra yín ni o, ẹ̀ tanra yín. Èmi ò ní ẹ lè dànù, ìsìn ní ẹ má fẹ́ra yín, ṣùgbọ́n ẹ tanra yín ni wàláì. Ọmọ tẹ́ ẹ bá bí ọ̀ka ni ó jẹ́ tàbí ṣègbé fúnra yín. Ọmọ tó bá bí fún yín, ọ̀ka tàbí ṣègbé ni ó jẹ́, kì í ṣe pé ní tí wọ́n fi wà ní bó ti rí nu, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tẹ́ ń bá gbé tí òfin ló bá yín gbé, tí ń gbàdúrà bí ó ṣe jẹ ogún dúkìá yín mọ́lẹ̀, ẹni tẹ́ ẹ bọ̀ pé òkè ìwọ náà máa rúkọ ìyẹ̀kúlé yìí ṣe àti bàbá rẹ síbẹ̀ kí wọn náà máa gbé, ṣùgbọ́n gbogbo eré tí ń sá ni kó gba dúkìá rẹ lójú ayé rẹ. Wọ́n yìí ṣèyàn. Òdodo ọ̀lẹ́gbọ́ lẹ́nu mi lẹ́yìn. Fúlàní yìí ṣèyàn, wọ́n yìí ṣèyàn. Èmi ò ní sọ jù bá ń lọ lórí ètò lẹ́nìí. Táàtò fi máa fi mú àkọ́tún ètò míì wá lágbára lọ́wọ́ Ọlọ́run ọba tó láyé, ọba tó dá ayé òun ọ̀run. Ẹ̀yin ènìyàn mi, Ọlọ́run ọba ò ní jẹ́ ká ṣubú sínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ogun Fúlàní ò ní borí ilẹ̀ Yorùbá o, kò borí, kò sì ní bò láéláé lágbára lọ́wọ́ Olódùmarè.
Ipa ibi tán ti lágbára náà ni Ọ̀yọ́ ilé tán ti lágbára àti Ìlọrin. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó dá ayé òun ọ̀run, Ọ̀yọ́ ilé wọ́n ó tún tẹ̀ padà láìpẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè, wọ́n ó gbé ìlú yẹn dìde padà. Ìlọrin náà sì gba ìdáǹdè lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Kò sírú tíra tẹ́lẹ̀ kẹsà, mo ti sọ láìmọye ìgbà, mo ti sọ, ẹ lọ kọ́lẹ̀, àbòsí kì í borí òótọ́, àbòsí ò borí òótọ́ rí, àyàfi tó bá jẹ́ pé Elédùmarè tá à ń sìn nílẹ̀ Yorùbá òpùrọ́ ni. Tí ìbá ti sòpùrọ́, kò sẹ́ni tó lè jẹ Yorùbá gún. Ẹ gbàgbé lórí ẹ̀. Òdodo ọ̀rọ̀ mo sọ lónìí o, kì í sọ̀rọ̀ ògùn. Òdodo ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ ni. Torí kò síbi tán ti ń fèrè gbàbùkún tí wọ́n máa jẹ́ lọ. Ẹ lọ máa sa ẹ̀sùn Buhari tẹ̀ ń sà, ẹ lọ máa sa oríṣiríṣi tẹ́ ẹ mọ̀. Ẹ bá sa sẹ̀fí, ẹ ń tanra yín ni, ẹ ń tanra yín ni. Àfi tó bá pọ́ lọ́hùn Ọlọ́hun tá à ń sìn, àfi tó bá pọ́ pùrọ́ ni lẹ́ẹ̀fìrí Ìlọrin gbàgbé. Táwọn tó ní Ìlọrin ò ní padà gorí àpèrè bàbá wọn. Kíní kan ó ṣẹlẹ̀ ńjọ́ kan tí gbogbo ó yí padà, bó ṣe rí nìyẹn. Nígbà táwọn ọmọ Ísírẹ́lì ń sọ ńjọ́ kínní àná, àwọn Christian tá máa ń sọ̀rọ̀ fún wa, wọ́n ní Ọlọ́run ti ṣàdéhùn fáwọn ọmọ Ísírẹ́lì lórí Báíbù pé ogun ayé kan ò lè borí wọn. Ọ̀rọ̀ tí mo sọ ò tí ì pọ̀ ọdún kan sì tí mo ń bẹ́ nìkan jiyàn pé níbo lọ́lọ́run ti sọ. Ọlọ́run sọ pé Ọlọ́run promise àwọn ọmọ Ísírẹ́lì bẹ́ẹ̀. Mo ní Ísírẹ́lì ló kọ́ fúnra rẹ̀. Ọlọ́run ò jẹ́ sọrú ẹ̀ láéláé, gbogbo nǹkan ò ní borí Ísírẹ́lì. Ísírẹ́lì ló bẹ̀rẹ̀ sí ní tó ṣe lòdì sọ́lọ́run bí ogun ayé ò ní borí wọn. Ẹ máa wòran. Ká bẹ̀rẹ̀ sí ní ṣe lòdì. Orí ilẹ̀ tẹ́ wà, ilẹ̀ onílẹ̀ ni, ẹ wá ń kílèmù ẹ̀, ẹ fẹ́ máa bá àwọn ará abẹ́ fà á. Lẹ́nìí ẹ̀wẹ̀ ẹni tí ń bá wọn fà lẹ́nìí, ságbára wọn ká wọn yẹn. Bọ́rọ̀ ilẹ̀ ayé ṣe rí lẹ́rí wọn, kò sí ogun kankan. Tọ́ bá sọ oògùn òkígbẹ́ má dòńbi tàdá wà. Àwọn èèyàn máa pàdé àlódé àdá. Àṣírí mo sọ fún yín lẹ́ni, ẹ lọ dì mú. Tọ́ bá sọ oògùn ọbọ̀n má dòde bọn. Tí oògùn ọbọ̀n rẹ bá dá ọ lójúmọ́ dòde bọn. Mo mọ àwọn èèyàn tí wọ́n bá kọjú ìbọn sí ọ, kódà kọ́ ní ayẹta tó délẹ̀ tó kàn ọ̀run tó kanlẹ̀, wọ́n fi ìbọn gé orí ẹ̀ kú mẹ́. Mo mọ̀ wọ́n. Gbàgbé lórí gbogbo sítórì yẹn. Kì í so oògùn náà fi ń jagun. Mo ti sọ láìmọye ìgbà, ìtàn fi ń jagun yàtọ̀ sóògùn. Torí ẹ̀ ní táwọn èèyàn máa ń béèrè oògùn lọ́wọ́ mi nípa oògùn tá a fẹ́, nípa wàhálà tá a fẹ́, ẹ̀rí pé mo máa ń dákẹ́ ni. Ẹ̀ lè rí kí n máa tara ṣàṣà lórí ẹ̀. Ìtàn ẹ̀kọ́ ni wọ́n fi ń ja ogun. Níta bàbá wa lè fi jagun gbà yẹn ń bẹ, agbára ń bẹ o tí wọ́n lò lójú ogun o, ṣùgbọ́n kì í ṣe oògùn. Nítorí tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀, torí ẹ̀ ló jẹ́ kí n fi pamọ́, torí kì í sọ̀rọ̀ tí wọ́n máa mú wá sórí atẹ́gùn. Níta bàbá wa fi ja gbogbo ogun tán jà lọ, àwádìí rẹ̀ àdẹ̀rí, kì í ṣe oògùn rárá. Fúlàní náà lóògùn, kì í ṣe oògùn. Wọ́n ní mo ti ní ayẹta, mo ti ní kíní kan, gbàgbé o. Àwa tá a dóye àti rìn káàkiri, a sì ti rí ìrírí. Ìrírí ló jẹ́ mọ́ sọ nǹkan tí mò ń sọ yìí. Tó o bá káyẹta 50 sára, mọ́ àwọn èèyàn tí ó yìn ọ́ pa, tó jẹ́ pé wọ́n kàn rẹ́rìn ni, tá a bá ju ìbọn lẹ̀, yóò gé orí ẹ̀ kú ńbẹ. Ó dá mi lójú tàdá ni bí ilẹ̀ ayé ṣe rí nu. So tí wọ́n máa fi jagun lẹ̀ Yorùbá ìní ẹ wá, ẹ má wá oògùn ẹ̀ta, oògùn kìnìkan, ẹ lè fi yẹn náà kún. Ṣùgbọ́n agbára táwọn èèyàn fi jagun ó wà nílẹ̀ Yorùbá. Àti mo ti dọ́gbọ́n yàn sọ lójú ẹnìkan rí ìbọn, mo daṣọ bò padà. Ẹ gbàgbé lórí àmọ́ sọ gbàdọ́jọ́ iwájú. Àdúrà gbogbo wọ́n gbà, àní ṣubú dànù lágbára Ọlọ́run ọba. Aburú ò ní ṣe wá o, bí ó ti rí nu.